Láti òkèèrè àti nítòsí láti bu ìyìn fún olólùfẹ́ wọn tí ó ti di olóògbé Joseph Olúwọlé Oyèbọ́lá, ẹni tí Ọlọ́run pè lọlé ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025. Níbi ètò ìsìnkú náà tí ó wáyé ní ìjọ Ìràpadà Peculiar People's Parish, Ogun Province 16 GRA ní Ìbàrà ní ìlú Abẹ́òkúta, Olùṣọ́-àgùntàn tí ó sọ̀rọ̀ gba gbogbo ìjọ nímọ̀ràn láti gbé ìgbé ayé tó dára gẹ́gẹ́ bí ìtàpítà tó wà nínú Bíbélì. Pẹ̀lú orin àti dùùrù ni wọ́n fi gbé olóògbé náà lọ sí ibi ìsinmi rẹ̀ tí ó kẹ́yìn.
Mighty works by which he could subdue all.
Àwọn ọmọ àti àwọn ará olóògbé náà sọ̀rọ̀ lórí èèyàn rere tí olóògbé náà jẹ́.
Bàbá mi jẹ́ ẹni tó mọṣẹ́ ṣe gan débi pé gbogbo wa ló ń kọ́ ní iṣẹ́, àwọn iṣẹ́ ọwọ́ kọ̀ọ̀kan yàtọ̀ sí pé a kàwé. A máa, ó dùn mí gan pọ́n kú o, ṣùgbọ́n téèyàn bá dàgbà, ó máa débi àgbà ń rè náà ni.
Nígbà tí èmi náà dàgbà tí mo ti ń bímọ, ni mo ṣẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi àwọn ẹ̀kọ́ tí bàbá mi ń kọ́ mi ní kékeré, wípé kí n má ṣìṣe torí ẹsẹ̀ ọ̀dọ́ máa ń yọ̀. Àwọn ọmọ kékeré a máa ń fẹ́ ṣe nǹkan tó wù wá, but bàbá máa ń discipline wa gan, wọ́n máa ń make sure pé àwọn bá wa wí nígbà tá a bá ṣẹ̀.
Ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ àtàtà, ọ̀rẹ́ pàtàkì, ọ̀rẹ́ abánidárò ni bàbá jẹ́ sí mi.
Bàbá mi jẹ́ èèyàn Ọlọ́run, èèyàn tó dẹ̀ kóyàn mọ́ra gẹ́gẹ́ bí ìwé. A gbọ́ pé iléèwé kan jẹ́ mílíọ̀nìyà, ẹni tó lówó ńlá, iléèwé ò ń lówó ńlá, bọ̀ iléèwé máa ń sọ̀yàn di olówó ńlá láyé ni.
Lẹ́yìn náà ni wọ́n ṣe ayẹyẹ ìsìnkú náà ní Ìbàrà ní ìlú Abẹ́òkúta. Olóògbé Olùṣọ́-àgùntàn Joseph Olúwọlé Oyèbọ́lá tí àwọn èèyàn mọ̀ sí Bàbá Ayọ̀ ní àwọn ọmọ, ọmọ-ọmọ àti ọmọ-ọmọ-ọmọ yẹ́ wọn sí. Ṣáájú ètò ìsìnkú yìí ni wọ́n ṣe àìsùn fún olóògbé náà láti sọ̀rọ̀ lórí ìwà rere olóògbé náà. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.